Media bring you the world closer to your doorstep. Odò tẹ́ ń wò yìí ni wọ́n ń pè ní odò Ọ̀ṣun nílùú Ṣàó nípínlẹ̀ Kwara. Odò Ọ̀ṣun lẹ́ ń wò yìí. Ibẹ̀ làwọn gbogbo ará bíi tí ń fọṣọ, ṣe gbàsàwò, wẹ̀, fọbọ́, fọ nǹkan kan. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ti mọ̀. Ṣùgbọ́n òun náà ṣe tó ń sàn yìí. Ṣùgbọ́n nǹkan tá a rí nílùú ìlú yìí ni pé kò sí borehole, kò sí nǹkan kan. Àwọn nǹkan kan borehole, nǹkan kan bẹ́ẹ̀ kò sí. So ibi tí gbogbo wọn ti máa ń fọṣọ rèé, wọ́n ti máa ń bu omi tí wọ́n fẹ́ lò. But a lè sọ. Kí lẹ sọ mà?
Tẹ́ bá bá wa ṣe borehole, tẹ́lẹ̀ yìí ó tún lọ nínú ẹ̀rùn nísìnyí. Inú òjò nìkan là á máa rí. Tẹ́ bá mọ̀ pé ṣe borehole fún wa.
Òun náà la ṣe wá gbé kíní la wá jẹ́ kí wọ́n wá rí. Ǹjẹ́ ẹ̀kọ́ lè.
Ẹ wulẹ̀ kámẹ́rà
Mo bẹ́ẹ̀ ni, kò sí wàhálà, kò sí wàhálà. Ǹjẹ́ ẹ lè sọ fún wa, ṣé gbogbo aráàlú yìí náà ló ń lo gbogbo omi yìí? Gbogbo aráàlú yìí náà ló ń lo omi yìí?
Gbogbo ará àdúgbò yìí ní ń lò.
Ní ń lo omi tẹ́ ń wò yìí.
Ará àdúgbò yìí náà ní ń lò. Wọ́n bá sì ti di ní ẹ̀rùn ní ìsìn, ó ti lọ yányán.
Ó máa ń lọ.
Pátápátá. A ní rómi mu mọ́.
So òun lẹ gbọ́ wọ́n ní omi yìí pé ó máa ń lọ ńgbà míì, wípé kò ní ṣàn, kò ní ṣàn mọ́, nípa àwọn ò sì ní rómi lò mọ́, àwọn ò ní rómi. Wọ́n ní àwọn nílò borehole. Wọ́n ní kò sí borehole nílùú yìí. Ẹ̀dẹ̀ so ohun tí ọba Àrìsà sọ fún wa nílùú yìí láìpẹ́ yìí ni pé wọ́n ní ìlú yìí ni pé wọ́n ti ń yàn wọ́n jẹ, ọjọ́ ti pẹ́ nílùú yìí. Wọ́n ní ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń yàn wọ́n jẹ nílùú yìí. Wọ́n dẹ̀ ní ìlú yìí ti tẹ̀dó, wọ́n sì àwọn èèyàn ti tẹ̀dó sí ìlú yìí kó tó di pé ìlú Ìlọrin dé. Ìlú Ìlọrin tó ń pè l'Emirate nísìnyí. Wọ́n ní ìlú yìí ti dé kó tó di pé ìlú yẹn dé nígbà náà lọ́hùn. So wọ́n ní ìlú yìí number one nípínlẹ̀ Kwara níbí. So odò ẹlẹ́sà ti rí yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2023. Koiki Media